Ètò tí amúnisìn tó fi sílẹ̀ ni pé tán bá ṣe pé tán ṣe nǹkan tó ń jẹ́ amalgamation yẹn, wọ́n kó owó tọ̀tún kán lọ́ọ́ fi owó tòsì. Òun náà ṣì ń lò níbẹ̀. Gbogbo owó tí gbogbo oníkálukú bá pa káàkiri, wọ́n á ní kán kó lọ sí center, sí Abuja, àti ibẹ̀ wọ́n á wá pín owó according to whatever tán fi ń pín bẹ̀. Wọ́n á ní wọ́n pín fún state kọ̀ọ̀kan. Ìwọ state yìí gba ilé, àtàwọn tó ṣiṣẹ́, àtàwọn tí ò ṣiṣẹ́, àtàwọn tó dáwó, àtàwọn tí ò dáwó. Owó àwọn tó tiẹ̀ dáńgbà mi ó fẹ́ bá àbí kó ju tàwọn tó dá owó lọ. Bọ́n ṣe ń ràn níbẹ̀ nìyẹn. Inequality lòun náà ń ṣe ń bẹ̀, injustice. Mọ kò sí yẹn ní DRY láíláí. Má ṣe wàá pín fún yín eléyìí. Bó bá ti pa owó ẹ̀, ìwọ ló ní control ẹ̀, ìwọ ni owó tó bá pa. Àwọn àṣírí kan wà láàrin yẹn mi ní sọ́ọ̀sìn. Ṣe àpé mo sọ pé state kọ̀ọ̀kan ló ní control state ẹ̀? Revenue tó bá generate, ìwọ ló ní láti run state yẹn gẹ́gẹ́ bí IYP ṣe ní kó run ẹ̀. Ìwọ kọ́ ló ní state, gbogbo ìwọ àti gbogbo wa pọ̀ lájọ ní state yẹn. So ìwọ tí a bá yàn fún state pé báwa ṣe state yìí, kó yé ẹ bẹ́ẹ̀ pé àwa alápapọ̀ IYP ló ní, àwa la rán ẹ pé jọ báwa lọ mójútó state yìí, nǹkan báyìí, nǹkan báyìí òun ló máa ṣe. So ní control lórí state. Kò sí nobody tó máa ní òun federal kan wá fẹ́ wá bá ẹ pé kí ni ó fẹ́ gbalẹ̀, ó fẹ́ gba owó ẹ, ó fẹ́ ṣe rọ o. Kò sí nǹkan tó jọ. Cooperation máa wà láwọn ibòmíì o láàrin federal àti àwọn state, but kì í ṣe pé kán gba control lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ní, ìwọ ló máa use ẹ̀, ló máa develop, tó máa control ẹ̀. Ìwọ tó own ẹ̀, state yẹn, àwa la ní state yẹn. Gbogbo state tó wà nígbà ilẹ̀ Yorùbá, IYP ló ní, but a pín so à lè rí bí ṣe ètò dáadáa lórí wọn. So yẹn ò mean ni pé bóyá ìwọ tó ní state kan yẹn, state ẹ̀ wọ́n ló ní ẹ̀, state yẹn yàtọ̀ sí ti IYP rọ̀ o. IYP ló ní gbogbo ẹ̀, but a yan àyín kan bóyá bá a mójú lè, bá a mójútó lè, bá a mójútó lè, ló ṣe wà nìyẹn. So a lè gbé divine blueprint wa láti ṣe, torí owó la máa fi ṣe. Owó ni, àbí free education ṣe bówó ni, owó la máa fi run ẹ̀ náà. Free healthcare services, owó ni, owó la máa fi run ẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. A máa ṣe títì, a máa ṣomi, a máa ṣe náà, ṣebí owó la máa fi ṣe. Owó tí gbogbo wa tó dẹ̀ jẹ́ owó gbogbo wa lápapọ̀, owó tí gbogbo wa dá, owó tí gbogbo wa ta generate, resources wa bá ṣe lò ó, bó ṣe dowó àpapọ̀ ẹ̀, àwa máa lò fún gbogbo tó jẹ́ àpapọ̀ àǹfààní fún gbogbo wa. Tó ṣe pàtàkì pé ká gba nǹkan tó jẹ́ tiwa, ká bẹ̀rẹ̀ sí lò, ká lè manifest blueprint wa. Kò sí bá a ṣe lè ṣe tá a bá gba control nǹkan tó jẹ́ tiwa. So ṣe tó ṣe pàtàkì nìyẹn. Ṣe pé blueprint wa, agbára ńlá ni tọ́lọ́run gbé fún wa, ìtumọ̀ ńlá, oore ńlá tọ́lọ́run ṣe fún wa ni. Ó dẹ̀ láti wá sí ìmúṣẹ, dandan ni kárí lò ó, ti dandan ni. Kì í ṣe wọ́n ní wọ́n pé àwọn tí ò kàn lò àbà a máa lo tiwa, ẹ̀kúnrẹ́rẹ́ gan la máa lò, torí ó pọ̀ kékeré lè ta ṣe sọ síta, àǹfààní yẹn pọ̀ gan. So a dẹ̀ ní láti ṣe n tó dẹ̀ contingency ẹ̀, òun ni báwo mo ṣe lè júwe contingency ipe nǹkan kan láti ṣẹlẹ̀ kí nǹkan míì, kí nǹkan yẹn tó lè ṣẹlẹ̀. Get you understand? Nǹkan kan láti ṣẹlẹ̀ kí nǹkan yẹn tó lè ṣẹlẹ̀. So for instance nsìn, ṣe mọ̀ pé àṣà láti kọ́kọ́ bímọ ká tó sọ pé ó yá, máa lọ sí school, máa lọ ṣe lè, lọ ṣe lè, lọ rẹ̀ sí ilé iṣẹ́, lọ dá ilé iṣẹ́ lẹ̀. Ó máa kọ́kọ́ ṣáà ní nǹkan kan, nǹkan kan ló máa ṣáájú. Ó dàbí ìwọ tó bá fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀, owó ṣáà láti kọ́kọ́ ṣáájú, láti lówó ẹ̀ náà tó fẹ́ fi dá ilé iṣẹ́ sílẹ̀. Báwo ló fẹ́ dá ilé iṣẹ́ sílẹ̀ tó bá rówó? Tó nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So láti lè manifest blueprint wa pé ká bẹ̀rẹ̀ sí rí àǹfààní ẹ̀, ká máa rí lò, ká máa rí gbádùn, à ń láti gba gbogbo tó ń jẹ́ tiwa so that our own ẹ̀, our use, our develop ẹ̀, our dẹ̀ control ẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tó wà ní charter Tó wà ní United Nations. Ọlọ́run ló ṣe bọ́lọ̀ ṣe ṣe náà ni ẹ̀ pé tóun fún wa fúnra ara wa, bóun ṣe ṣètò fún oníkálukú kẹ́ lè rí lò ní o, kẹ́ develop ẹ̀ fáǹfààní, kẹ́ lè gbégbé ayé tó dáa. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, èèyàn kọ́. Àwọn kàn wá, wọ́n kàn wá back ẹ̀ ni, wọ́n back ẹ̀ up. Tó ti yé wa sìn bó ṣe wà nìyẹn. So nǹkan tá a ní láti gbà ni ká lè ṣe gbogbo nǹkan tó kù tá a fẹ́ ṣe. Mo rò pé ó yé wa, ẹ má bínú. Àìsùn yẹn ó ẹ wà affect ọ̀tá mi, but kí la fẹ́ ṣe? Kò sí ọ̀rọ̀ tá a lè ṣe á láti continue toró ti dójú ẹ̀ báyìí, ó dójú iṣẹ́ gidi gan. So ló ṣe jẹ́ pé ẹyọ kan àpapọ̀ láti gbogbo láti wà pọ̀, láti wà pọ̀ tó ní kálukú tọ́lọ́run fẹ́ lò fún. Ó ti mọ̀ pé area agriculture, area banking, area financing, area education, area healthcare, area ilé òun oríṣiríṣi tọ́lọ́run ti fún ní kálukú ta lè fi develop. Ṣé mo pé ó wà nù right yẹn, develop. Tó tá a máa fi develop, á ń láti pawọ́ pọ̀ ká ṣe fún àǹfààní gbogbo wa nísìn àti títí láì títí àti end of time. Àwọn tó ń bọ̀ wọ́n á lè bá àwọn ibi tá a wà àpawọ́pọ̀ nǹkan tó ṣe òun làá náà lọ ń bá wọn jẹ́ ìlú wọn o. Tọ́n bá ṣe a lè lọ jẹ́ o. Tòǹgbà tó dẹ̀ gbójú tó dẹ̀ dìde ńjọ́ náà lọ́hùn pé ó yá, àwọn ò gbà mọ́, ó ti tán o, mọ́ ṣe ẹ̀ǹdẹ̀ nìyẹn o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbégbé ayé tó dáa o. Gbogbo wọn náà ló ní ìtàn oríṣiríṣi o, níbi tí ìyà burúkú ti jẹ wọ́n pakú. Ọ̀gbà tán dìde gba àà irọ́, kò sí tó jọ mọ́, ìyanu ṣẹlẹ̀. Gbà tí òun ṣe pọ́lọ́ ló send ìyà sí wa, Ọlọ́run ò jẹ́ dáadáa lọ́lọ́run, oore lọ́lọ́run, àánú lọ́lọ́run. Ètò kétò tó ṣe òun ló fà á, torí à ní control. Àwọn tó ní control ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe gbégbé ayé yàmùyàmù. Àbí ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wọn ṣe iṣẹ́, Ọlọ́run kó ṣàánú, ní àwọn Arab countries, ẹ̀ ṣáà rí bọ́n ṣe ń ṣe, ẹ̀ ṣáà rí bóyá wà nìyẹn. Àwọn ní control nǹkan tó jẹ́ tiwọn ni, agbára yẹn wà lọ́wọ́ so wọ́n ń lò bọ́n ṣe fẹ́, wọ́n ń lò bó ṣe wù wọ́n bọ́n ṣe fẹ́. Ẹ wo gbogbo oríṣiríṣi àrà tó máa ń dá tó rọ́ ní control nǹkan tó jẹ́ tiwọn. Bọ̀ṣẹ́ àwa tẹ́ pé amúnisìn ò jẹ́ àwọn amúnisìn tata amúnisìn nulẹ̀ tọ́nà wá jàjà yọ wá tó ló yá, ẹ kú òun oko ẹrú, ẹ kú òun òṣìṣẹ́, ẹ bọ́ sí ọ̀nà tó wọn Ọlọ́run là sílẹ̀ fún wa yìí. Tó yẹ ká rí èèyàn kan péré, but kò sí ọ̀tá lè ṣe sí ẹni tó wá fẹ́ kú sínú òkùnkùn, ó máa kú sínú ẹ̀ náà ni. Ọlọ́run ti yà wá, ò ní parun, a kú sínú òkùnkùn, a kú sínú òṣìṣẹ́, a kú sínú ìbànújẹ́. Ọlọ́run ti ṣoore yẹn fún wa. So ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ àmọ̀ pé ó ti di dandan ni. Kì í ṣe pé wọ́n ní pé bóyá ká máa wò, kò ṣeé wò, eléyìí tiẹ̀ ṣe wò rárá. Jẹ́ pé jọ́sìn yẹn tí mo sọ pé àyà ayé ò gbé, kò ṣeé dúró wò. Child's play nìyẹn o. Child's play, eré ọmọdé òun sì nìyẹn. Màrìwò ní eégún ò tí ì dé ńgbà yẹn, tẹ́rẹ̀ tó fẹ́ jáde eégún ni o. Ọlọ́run yọ wá gan o, ká máa fọpẹ́ fọ́lọ́run gbogbo gbà ni o. Ọlọ́run yọ wá gidi. Wọn ò mọ̀ pa máa mọ̀ àṣírí bá ṣe máa gba nǹkan tó jẹ́ tiwa. Wọn ò mọ̀, wọ́n ti rò pé ẹ̀kọ́ tí àwọn kọ́, àwọn ẹ̀kọ́ doríkodò ni, upside down ẹ̀kọ́ ni. Àwọn ọ̀tá wa ò ní process, wọn ò ní mọ̀nà àbáyọ. Shock tó gbé wọn nìyẹn. Èyí tó wá pa wọ́n kú ni pé àá, ẹ tún ní blueprint tó yàtọ̀ sí tàwọn. Ọlọ́run ló ṣe lóòótọ́, divine ni, miracle ni, pàápàá miracle ni. So kan tó wà ń bẹ̀ ni ẹ dandan ni o, á láti gbà á. So ntọ́lọ́run ti ṣe fún wa ká lè bẹ̀rẹ̀ sí rí lò fún ògo Ọlọ́run, kí ni wàá máa dùn, káyọ̀ wa máa kún, ká bọ́ ní gbogbo rádaràda tí wọ́n ṣe. Tí blueprint bá bẹ̀rẹ̀ sí iṣẹ́ ń sìn, kò sí ọ̀kan mọ̀ tá a ti ní control tó jẹ́ tó àwa la control resources wa. Ṣe báwọn tẹ̀gbẹ́ wa ní ẹnu ọjọ́ mẹ́ta, ṣe bọ́ná ṣe, ṣe bọ́ná ṣe. Àwọn tó wà ní ẹ̀gbẹ́ DRY, èmi ní Niger, èmi ní Burkina Faso, Mali, ṣe bọ́ná náà ti ń control nǹkan tó jẹ́ tiwọn, tó dẹ̀ ní oríṣiríṣi nǹkan ìgbéga tán náà ti ṣe fúlùú wọn. Oníkálukú ní style tiẹ̀, ó yàtọ̀ sí tàwa DRY. Oníkálukú ní tiẹ̀, tiwa yàtọ̀, tiwọn náà yàtọ̀ lóríṣiríṣi lọ́lọ́run fún oníkálukú ní làákàyè. So ìgbà tó ti ń control nǹkan wọn, ẹ wo ìyípadà rere tó ti wà fún wọn náà. So ìwọ tí ò yẹ pé bóyá tá a bá ń control nǹkan wa, ìyípadà òun ni mo ṣe ń ṣe àwọn example yìí náà, kó fojú inú wò. Ókè, tá a bá lọ sọ́nà jíjẹ, àwọn tó wà nítòsí ńkọ́ dáìpọ́n control nǹkan tó jẹ́ tiwọn, ẹ wò yípadà tán ti rí.
Ká má tí wàá sọ pé tiwa à gbàgbé, exceedingly abundantly lórí náà tó wà ní divine blueprint yẹn. À Ọlọ́run wá ṣe nírọ̀rùn fún wa, ayọ̀ ìdùnnú ni tó dẹ̀ máa bá wa kalẹ̀ títí láéláé. Ẹ má bínú pé mo gba àsìkò yín ní èní again o. Ẹ enjoy the rest of your Sunday. Ẹ ní blessed week ahead. Ẹ àánú Ọlọ́run á máa wà pẹ̀lú wa títí láéláé. Ojú òní tiwa o, ààbò náà á máa wà lórí wa. Láti first yẹn títí di 31st of December, òun la máa máa ṣe àti gbogbo nǹkan wa. From the 1st of December ti bẹ̀rẹ̀ títí 31st of December, torí n tá à ń bẹ Ọlọ́run fún ni pé by January 1st ó ti yẹ ká wà nínú gbogbo nǹkan wa, ká ti bẹ̀rẹ̀ sí ní control, ká lè develop ẹ̀, ká lè use it effectively. So nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. A ti bẹ̀rẹ̀ ní first, ó dẹ̀ máa continue. Èmi fi wọn kọ́ bò fún yín náà. Èmi làbúrò kéèyàn kan máa sọ pé ẹ insider kan, insider kan, middle side ni, middle side ni. Kí ló jẹ́ bẹ́ẹ̀? IYP mọ̀, torí nǹkan tèmi ṣe máa ń sọ, torí ọjọ́ iwájú tó bá di pé ẹ ní ìdá tí sọ ìtàn àbí ẹ ní ìdá tí ṣàlàyé lé lórí, ẹ lè fọwọ́ sọ̀yà pé ń tẹ́ ẹ mọ̀ ní. Ó ń ṣe pé ẹ wọ́n ń ṣe ń kọ̀rọ̀, wọ́n ń ṣe irọ́ ni. Amúnisìn ló máa ń ṣe bẹ́ẹ̀, illusion ni. So from 1st of December tá a ti bẹ̀rẹ̀ yẹn till 31st, a wà lórí pé a máa gba nǹkan wà. Kí là kò ní kankan, kí là ń fi pamọ́ fún, kí là bọ̀rọ̀ pamọ́, kí ni kí náà fi pamọ́? Ṣé báwa la lẹ́rù wa? Àṣà máa gba nǹkan wa, ẹ fẹ́ kọ́ ni. Torí ẹ lè sọ pé káwa continue pẹ̀lú rádaràda támúnisìn ti tò sílẹ̀ láti wipe ara wọn out. Òṣìṣẹ́, ìdààmú, ebi, gbogbo nǹkan burúkú, àrùn, oríṣiríṣi nǹkan burúkú tó ń ṣẹlẹ̀, frustration tí ó tiẹ̀ wá wo ti frustration ó ti pọ̀ jù. Wọ́n sọ gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ dọ̀lẹ. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́, ẹ lè rí èrè gidi, ẹ lè rí èrè. Ẹ máa máa manage manage. Wọ́n dẹ̀ ń ṣe ṣége iṣẹ́. Ẹ wo yago tó ń jí níbẹ̀ yẹn, ẹ wo yago tó ń jí, ẹ wo yago tó máa sùn. Wọn ò lè rórun gidi sùn. Tó bá tún fẹ́ sùn wákàtí díẹ̀ náà, kò tún síná. Ooru gbogbo ẹ̀ náà ló máa máa ṣe. Tó irú ìgbésí ayé wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tọ́lọ́run dẹ̀ ti ṣètò tó dáa tó dáa fún wa. A máa gba nǹkan tó jẹ́ tiwa o. A ti bẹ̀rẹ̀ láti first pẹ̀ láti lẹ́yìn Ọlọ́run. Ó níbi tó ti dé. Nígbà tó wá sọ fún yín, ẹ mọ̀ mí náà. So bá ṣe máa máa ṣe títí di 31st of December, òun nìyẹn. I hope pé anyway, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó bá gbé ọwọ́ kọ́wọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yà kò sí pé asásẹ́yìn o. Ọlọ́run níjà aláburú, no retreat, no surrender. Ládùn tá a ti ń sọ látẹ̀kọ́ yìí nípa pé ó ṣe di dandan ká gba nǹkan tó jẹ́ tiwa, kí manifestation ní blueprint wa, ká lè bẹ̀rẹ̀ sí rí orí yẹn gbà, ká máa ká rí kó ṣẹlẹ̀, a bẹ̀rẹ̀ sí rí orí yẹn gbà, bẹ̀rẹ̀ sí rí lò fún Ọlọ́run, kí ni wàá máa dùn káyọ̀ wá kún. Gbogbo tó bá gbà ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo sọ bẹ́ẹ̀ fàgbáyé, gbogbo tó bá gbà. Ọlọ́run bá a ṣe ń ṣe yẹ, Ọlọ́run sọ, Ọlọ́run wò, ó ń wò wá, ọ̀run ń wò wá, ayé gan ń wò wá. Lọ́ra alátìlẹyìn Ọlọ́run, alátìlẹyìn ọ̀run, alátìlẹyìn ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí lórí ntọ́lọ́run ṣe fún wa ni. Kò sẹ́ni tó lè win wa lé lórí o, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ wa lórí ẹ̀ o. Ó ti tó àsìkò, èyí tó ti lò ti tó, ó ti tó àsìkò ká gba nǹkan wọn, ká gba nǹkan wa. Eléyìí ò ń ṣe politics o, kò sí èyí tó kàn wá. A ní nǹkan kan ṣe pẹ̀lú any politics. Eléyìí ìran ní ìran, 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 ìran. The politics ó di 2026 ní DIY. Ìgbà yẹn náà máa dìbò pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run ní style system tiwa. Ẹ ti ń gbọ́ díẹ̀díẹ̀ náà, ẹ ti mọ díẹ̀díẹ̀ náà ẹ̀. So wọ́n ní pé wọ́n sọ pé kò sí yẹn bẹ̀. So ẹ jọ, gbogbo àwọn tọ́lọ́run ti ṣe, tọ́lọ́run ti gbé dúró, tẹ́ mọ̀ lọ́kàn yín pé ẹ dúró tán, ẹ kájùlù, ẹ bọ́ta láti ṣe IYP, ẹ compress ẹ sí IYPST. Gbogbo yín pátá ẹ wà lọ́ndà IYPST. Ló ṣe wà nìyẹn. Bọ̀tú pé group ẹ má ṣe yẹn mọ́ o, ẹ má bàa kó bára yín o. Bọ̀tú bá wù yín láti kó bára yín, ẹ ní right láti kó bára yín, choice yín nìyẹn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má ní mo gbà síkú yín. Inú wa máa dùn, ayọ̀ wa máa kú kalẹ̀. Ojú ò ní tì wá láéláé, ọ̀tá ò ní yọ̀ wá. Ṣe rí gbogbo ibi aburú tó ṣẹlẹ̀ yẹn, tọ́lọ̀ ní ànírọ́ta wa mọ́. Ọ̀tá ní òṣì, ọ̀tá ní ìṣẹ́, ọ̀tá ló kó ẹrú, ọ̀tá ló kùnkùn, ọ̀tá ló hopelessness, ọ̀tá làwọn amúnisìn títà àtinúlé, ọ̀tá ni wọ́n.
Gbogbo àwọn tó ní àwọn ò ní gbà ká kúrò ní òkùnkùn, ká kúrò ní òkùnkùn, ọ̀tá ni wọ́n. Ọ̀tá wa ti kúrò, kò sí wọn lè dá wa padà sínú ẹ̀. Gbà tí ì ṣe pé àwa la yọra wa, tó bá já wa sí bóyá tó lè ṣe gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ká tún jábọ́ padà síbẹ̀. Ẹ̀hẹ́n, Ọlọ́run wa yọ wá, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló yọ wá, ṣe kò sẹ́ tó lè dá wa padà sínú ẹ̀ mọ́. A ti bọ̀, a ti bọ̀, ìyẹn ti kọjá. Bá ṣe máa máa rógo wa lò, tá a máa yan Ọlọ́run lógo lóko, a dẹ̀ máa rí lò, a dẹ̀ máa yan Ọlọ́run lógo dandan ni. Inú wa máa dùn, ayọ̀ wa máa kún kalẹ̀. Ààbò Ọlọ́run ní kù lórí wa láéláé. Gbogbo tá à ń fẹ́ ní rere, Ọlọ́run ti ṣe fún wa. Àwọn ọ̀tá wa, wọ́n ti parun. Kò sí ọ̀tá lè mọ̀ṣọ́ máa parun torí wọn ò bá wa fà á. Ọlọ́run tó gbé oore kalẹ̀ fún wa lọ́rùn pa àwọn fẹ́ bá fà á. Gbogbo Goliath wọ́n ti kú, gbogbo Pharaoh wọ́n ti parun, odi Jẹ́ríkò wọ́n ti wó. Kò sí nǹkan tó lè ṣe. Ogun ọ̀run ti dé o, ó ti dìde láti pa wọ́n run. Wọ́n ń bi mí ṣé mo ní àwọn tó máa jà, èmi ò ní àwọn sójà, èmi ò ní kinní kan. Ah, mo lọ́mọ Jésù ní mi náà, mo máa ń sọ gbogbo ìgbà. Bàbá mi dẹ̀ ló lórí ogun ajagun ṣẹ́gun. Ṣé mọ iye ọmọ ogun tó ní? Ṣé mọ tó ń jẹ́ ogun ọ̀run? Dàyàyàyà. Ṣé mọ tó ń jẹ́ archangels? Ẹ mọ̀, kò sí wàhálà. Ìgbà Elisha ó ṣẹlẹ̀ nígbà táwọn sójà yẹn dé rẹpẹtẹ, ọmọ ọṣẹ́ ń gbọ̀n káàkiri ni pé ẹ wá dúró sójà tán kó wá. Elisha ní fọkàn ẹ balẹ̀. Ah, kí ló dé? Ìgbà tó yá, Ọlọ́run ní kó ṣí ojú ẹ̀ kó rí. Ṣẹ́rí ìgbà tó rí àwọn ọmọ ogun ọ̀run káì, ó jẹ́ kí ló ṣe fẹ́, á ló ṣe fẹ́ rí sí, ó ga jù. Ah ah, ó ní ṣe ọ, ó lóun ti wá mọ tọ́gà, ó ṣe fọkàn balẹ̀. Bó ṣe wà ní àánú Ọlọ́run lẹ́yìn, ó ti fún wa ní victory. Èmi ní ọmọ ogun tó pọ̀ torí bàbá mi ló ní gbogbo ọmọ ogun pátá. Jésù bàbá mi ló ní gbogbo ẹ̀. Ẹ rí ìran wò, ṣẹ́fẹ́ mọ tó ń jẹ́ agbára Ọlọ́run? Ẹ sọ pé ṣó fẹ́ sọ̀kalẹ̀, ó mà ṣe kábíyèsí Ọlọ́run. Ẹ jẹ́ á máa wòran. Process yẹn ti bẹ̀rẹ̀ till the end of the year, títí 31st. Àwọn agbá tó jẹ́ tiwa. Tó bá yẹ ká lo force, a máa lo force. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ibi tó bá yẹ ká reconstruct, we reconstruct. Gbogbo ọ̀nà tó bá gbà, a máa gbé. A máa make sure pé right tọ́lọ́run fún wa yẹn, tán tún fi charter yìí, tán fi back it up. Wípé indigenous people wọ́n ní right to own, use, develop and control the land, territories and resources that they possess. Bó ṣe wà nìyẹn. A máa gbà ní tó jẹ́ tiwa ni. Wọn ò lè máa kó nǹkan wa lọ kó máa lọ lù ú, káwọn tó dẹ̀ ní nǹkan kó máa pè wọ́n lólòṣì. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó ń pe Congo náà lólòṣì, and one of the richest places ní àgbáyé nìyẹn. Ẹ̀wọ̀n tó sọ bẹ̀dá àwọn tí tó ti bọ́ lọ́wọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, wo ìgbéga táwọn yẹn ti ní. Ṣé bá máa tó rí tàwa náà sìn nígbà tó Ọlọ́run ti ṣoore yìí fún wa, tá a ti bẹ̀rẹ̀ sí nílò? Ṣé gbogbo ayé máa rí oore Ọlọ́run ayé wa? Wọ́n máa rí i pé ìmọ́lẹ̀ ni wa, ògo Ọlọ́run yọ́nú ayé wa, ọmọ ológo ni wa, ọmọ aládé ni wa, ọmọ ìmọ́lẹ̀ ni wa. Wọ́n máa tó rí. Ìyanu ti ṣẹlẹ̀, jẹ́ àfọkànbalẹ̀. Ojú òní tí wà láíláí, ọ̀tá ò ní yọ̀ wá láíláí láíláí, kò ní ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ rí, kò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run ti ṣèyanu, inú wa ti dùn, ayọ̀ wa kún kalẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you. Thank you.